Wọ́n ní mọ̀mọ́ níbi tá a ti rágbà òṣèré ilẹ̀ wa Wálé Akóredé Òkúnnù níbi tó ti ń fún wa ní lámbà jẹ. Lámbà yẹn lágbára débi pé tí alága lámbà gan bá gbọ́rọ̀ tí Wálé Akóredé Òkúnnù sọ yìí, ó máa dìde lórí àga ẹ̀ ni. Tó máa ní kí Wálé Akóredé wá jókòó kó wá di alága lámbà tuntun. Lámbà yẹn smooth débi pé tí wọ́n bá fi ṣòṣèlú láì dìbò gan, wọ́n máa wọlé.
Àwa tí àwọn gun kẹ̀kẹ́ ń lo òyìnbó tá a jọmọ Nàìjíríà, a ju méjì lọ lágbàáyé. Lẹ́yìn èmi, ó tó kẹrẹ kan ṣé ẹ mọ̀ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. A jọ pé alórí fóònù ni pé ká máa gun kẹ̀kẹ́ kí n dé, ó sì ti gun tiẹ̀ ní òní ẹjẹ́ mi ní ògùn tèmi. Lẹ́yìn àwọn èjì ṣé ẹ̀yin olówó kẹ̀kẹ́ Nàìjíríà tó ń gun kẹ̀kẹ́ kì, àwa méjì yẹn náà ni, àwa méjì yẹn. Ẹni wọn fẹ́ jọ ìwà lọ́la, ẹ pè mí náà ni, èmi náà wà sọ fún pé ọyà àbọ̀ náà. Èmi náà pè Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tó ní kí n lọ́ máa gun kẹ̀kẹ́. Túbọ̀ náà bá fẹ́ gun tiẹ̀ lọ́la, pè mí ni. Lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ méjì ní Nàìjíríà, màá méjèèjì náà ló ti yé. Ire o.